A sì máa dùn mí.
A sì máa dùn bàbá Mọ́kà mọ́.
Kó máa lórin.
Wọ́n máa lọrin.
Tí ń kí ò sí ayé.
Yìí ní tó ń sọ pé ò sí ayé, kò sí ti ń jáyé.
Ìlọrin kan láyé.
Ìlọrin gẹ́gẹ́ láyé.
Ẹni tó bá lóun fẹ́ràn mi.
Gbogbo ẹni tó bá lòun fẹ́ràn bàbá Alágége tòní.
Kò gbọ́dọ̀ bá wọ́nà.
Kò sọ̀rọ̀ wálẹ̀ kó ṣubú.
Mi máa san.
Bàbá Mọ́kà máa ní ìwọ̀ kan ń bẹ lọ́dọ̀ àwọn táwọn máa ń san.
Ẹ bá mi san.
Ẹ bá wọn san.
Rí ká sí.
Bàbá Mùdírù tòní Alágége tòní.
Bóun ò rí mi.
Bí wọn ò bá rí Mọ́kà mọ́.
Kọ́lọ́hún ló sábà.
Kọ́lọ́hún wọn kó máa rí àwọn.
Àdùn tí mo bá.
Agbádé ohun táwọn bá wọn ṣe.
Kì í sí ká.
Àwọn ń síkà rẹ̀.
Ẹ̀yin ó máa wá délé rí.
Ẹ̀yin náà máa jẹ́lẹ̀rí bàbá Mọ́kà mọ́. Ilé àlìkìámọ́.
Kì í ṣe.
Ṣé pé wọ́n ń ṣe fún bàbá Lágége tòní.
Bàbá wa, bàbá àgbà tí ń jẹ́.
Bàbá àgbà kan wọ́n wí o, bàbá tẹ́ ń bẹ́ ń bẹ̀ nísìnyí.
Sọ̀rọ̀ ọmọ rẹ̀.
Sọ̀rọ̀ ọmọ rẹ̀.
Ọba lè kó.
Bọ́ba lè kó kú.
Bàbá ló ń rò.
Bàbá ló ń ro kúrò.
Kí nǹkan tó wọ́n ní sọ ọmọ ẹ̀ lójú.
Ìgbà kò ní sọmọ ẹ̀ lójú mi.
Bàbá lọ bí ó.
Bàbá ló fẹ́ kú.
Bàbá àgbà náà ló.
Bàbá àgbà náà ló ní náà tòní.
Àpà ìpàdé wọn.
Àbà ìpàdé Mùdírù ni.
Ní ìní ké wà dùn.
Wọn ò ní kí wà dùn wá fún wọn.
Bẹ́ẹ̀ bí ọ̀tọ̀
Bẹ́ẹ̀ bí wọ́n ẹ ń sọ ọ́.
Àmọ́ tèmi wá kéde bí ìrègùn.
Bàbá Mọ́kà mé kéde bí ìrègùn.
Wá ti débi ìrègùn.
Tó bá ti débi ìrègùn.
Ń wà wọ́n lóò kéde rẹ̀.
Wọ́n lè kéde rẹ̀ ni.
Ọlọ́run ló tó kọ́ sí ìrègùn.
Ọlọ́run ló tó kó sèrègùn fún yàn.
Fún yín.
Fún yín.
Bá lè ní.
Ta làwọn.
Ṣé wàá sí ìrègùn fún
Àwọn àṣèrègùn fún yín. Ọlọ́run ní máa ṣèrègùn fún yàn.
Lómi.
Ọlọ́run àdìgbò yé.
Ọ̀gá náà láwàá ké.
Àdúrà náà láwa ké yìí.
Tó bá débi ìrègùn.
Tó bá débi ìrègùn.
Ẹ má ké.
Ẹ má ké.
Bàbá Adéjì lónìí ó.
Bàbá wa Lágége tòní lónìí.
Ṣé ẹ rí gbogbo ẹni tí ń pé ọmọ ṣubú?
Gbogbo ẹni tí ń sọ pé kó má ṣubú.
Kọ́nà ọ̀fẹ́ kó ṣubú.
Kọ́ ni wọn ò fẹ́ kó wọ́n ṣubú.
Gbogbo ẹni tí ń pé kó ṣubú.
Gbogbo ẹni tí ń sọ pé wọ́n ṣubú.
Nǹkan ló fẹ́ kó ṣubú.
Òun kọ́ ló fẹ́ kó wọ́n ṣubú.
Yóò ṣubú ni.
Yóò ṣubú ni.
Gbogbo àkọ́ pépé.
Gbogbo wọn kọ́ ni wọ́n fẹ́ bẹ́ẹ̀.
Àwọn kan ń wí.
Àwọn kan wí.
Láti máa àwo lẹ́yìn kákọ́.
Láti máa àwo lẹ́yìn kan náà ń kọ sí wọn.
Àwọn kan dá irú
Àwọn kan dá irì lọ́dọ̀ lọ́kàn wọn.
Wọ́n fẹ́ kó ṣubú.
Wọ́n fẹ́ kó wọ́n ṣubú.
Nítorí pé àwọn náà kọ́ káwọn.
Nítorí àwọn náà kọ́ káwọn náà ṣubú.
Ǹjẹ́ ń bọ́mọ ìyá mi gà sí?
Ǹjẹ́ àwọn bá bàbá àtòyà fáwọn jà sí kìsìn?
Àìfẹ́ ṣubú rárá.
Àìfẹ́ ṣubú tara àwọn ni.
Àtọmọ mi.
Àtọmọ ni.
Mi ì fi fóun náà.
Mi ò fẹ́ káwọn náà ṣubú.
Ó pe ẹni tó bá lóun fẹ́ràn mi.
Gbogbo ẹni tó bá lóun fẹ́ràn bàbá Alágége tòní.
Kò gbọ́dọ̀ bá wọ́nà.
Kò sọ̀rọ̀ wálẹ̀ kó ṣubú.
Bàbá rẹ̀ kẹ́.
Ìwádùn àná láàké fún wọn.
Àsàlátù ọ̀sà.
Àsàlátù ṣáájú.
Kúrú aláwọ̀ tẹ̀.
Kúrú aláwọ̀ tẹ̀lé.
Àwọn bàbá.
Àwọn bàbá.
Àwọn àyà.
Àwọn àyà.
Àwọn àfá.
Àwọn àfá.
Tó kópa.
Àwọn tí wọ́n kópa. Allahu akbar.
Mùdírù mo ló ní o.
Bàbá Mùdírù tòní, bàbá Lágége tòní ni wọ́n ní.
Ẹ̀yin lẹ́ẹ̀ máa ṣèrí níjọ́
Èyí lẹ́ẹ̀ máa ṣẹ̀pí lẹ́ẹ̀ máa jẹ́ bàbá Mọ́kà máa ń jọ́ gbé la kíámà.
Bẹ́ẹ̀ mi ti ké.
Bí báwọn ti ń ké náà làwọn máa ké fún ọ̀hún.
Ẹ̀mẹ́ máa. Àṣà ìsìnrántí ẹ̀.
Àṣà ìsìnrántí wọn.
Ẹ̀mẹ́ máa ké.
Làwọn ò ní máa ké.
Bíbẹ̀ ló pé má bẹ̀.
Bíbẹ̀ àwọn kò ní bí bàbá Mọ́kà mọ́ mọ́ bẹ.
Àìsí máa lè pé
Àìsí mú àwọn kò ní má bẹ.
Kálukọ́ máa lo.
Kálukú ó máa lo dáwùlà tiẹ̀ láyé rẹ̀ ni.
Àmọ́ kọ́ bẹ̀rù.
Àmọ́ kó máa bẹ̀ ni.
Lérí retí.
Náà lè ríre tiwa náà.
Ọwọ́ àkùkù síra.
Owó àkùkù síra.
Ó ti tóun.
Bẹ́ẹ̀ ti tó ní.
Ìràwọ̀ rẹ̀ Peter báyìí.
Ìràwọ̀ wọn kò tó tà àfa wa.
Kò sì lè gbé lọ́rin.
Wọn ò sì lè gbé lọ́rin.
Ìràwọ̀ rẹ̀ ò gbé lọ́rin.
Ìràwọ̀ wọn ò gbé lọ́rin.
Ìṣesí rẹ̀ ò gbé lọ́rin.
Ìṣesí wọn ò gbé lọ́rin.
Ìwà rẹ̀ ò gbé lọ́rin.
Ìwà wọn ò gbé lọ́rin.
Kọ́lá búrú tirẹ̀.
Kọ́dà burú jí wọn.
Sí lọ́rin.
Kò sí lọ́rin.
Àmọ́ tà báyìí.
Àmọ́ táwọn àfa wa.
Ọba lọ kí.
Ẹ bá lọ kí.
Àlùmọ́pà.
Allah.
Sọ̀rọ̀
Sàlátù pàtí.
Ọ̀tá tí àrí ọba
Wọ́n tá ní ẹ̀rù bá dá má bá wa ké péré.
Má ké.
Má ké.
Kọ́lá má sàmì.
Kọ́lá má sàmì. Má wò wá.
I, E,
Lẹ́kẹ̀ẹ́.
Ẹnu wọn gbà kó kàrà sùn.
Ẹnu ọ̀rẹ́ ò gbá kó kàrẹ̀ sùn.
Ìgbà tí ì tí dò.
Ìgbà tí ò sí dòun.
Sẹ́nu ẹ̀ gbà.
Sẹ́nu rẹ̀ gbà á.
Gbà mùdírú èdò.
Ìgbà tí mo ti dòun.
Nákàlí nítumọ̀.
Nákàlí nítumọ̀.
A sì máa dùn ní.
A sì máa dùn bàbá bàgà mọ́.
Ó máa lọ ni.
Bọ́ máa lọ ní.
Tí ń kí ò sí ayé.
Yìí ní tó ń sọ pé ò sí ayé. Òsì tí ń jáyé.
Ìlọrin gan láyé.
Ìlọrin gẹ́gẹ́ láyé. Wọ́n gẹ́gẹ́ fúnra rẹ̀ ayé tó ní ọ́ fúnra rẹ̀. Kúlú wọ́lọ́. Balagata.
Ẹgbẹ́ mi.
A ní ẹjọ́ wa gbé.
Ẹ ti ṣàdúrà fún ọ.
Wọ́n fẹ́ ìrẹsì.
Oníkan yẹn ní ṣe.
Wọ́n ní ẹ̀ máa jẹ́ ìjà òun ṣe. Ọlọ́run ti wí lákọ̀ọ́kọ́.
Anajà.
Aláìmọ̀.